Ààfin Ìrẹ̀fín tẹ̀ ń wò yìí, ilẹ̀ Ìbàdàn ló wà, nílùú Ìbàdàn ló wà. Bí ẹ bá ń lọ sí Ìrẹ́fín, bí ẹ bá débi kíbi ní Ìbàdàn, ẹ sọ fún wọn pé ẹ ń lọ sí Òjé. Bí ẹ bá dòjé, ẹ sọ fún wọn pé ẹ bọ́lẹ̀ ní ìyànà Ìrẹ́fín. Bí ẹ bá dé ìyànà Ìrẹ́fín, ẹ máa tọ́bọ̀ gẹ̀rẹ̀rẹ̀ wá sàlẹ̀ ibi tí títì ọlọ́dà ń lọ fi ẹnu sọ. Ibẹ̀ gangan ni ààfin Ìrẹ́fín wà. Ibẹ̀ gangan náà ni ẹ lọ fi ẹnu sọ. Ààfin Ìrẹ́fín táwọn èyí ti lé ní 200 years. Láti ọdún 1820 ni wọ́n ti kọ́ ààfin Ìrẹ́fín yìí títí di òní. Bàbá yòówó ọdún 1820 sí 2024 tá a wà yìí, bàbá rúpọ̀ tá a yọkù nínú ara wọn, a rí i pé ó ti lé ní 204 years tí ààfin Ìrẹ́fín yìí ti wà níbẹ̀. Ààfin Ìrẹ́fín tí a mẹ́nubà tẹ̀ ń wò yìí ní ààfin tó tóbi jù nìbàdàn, tó jẹ́ pé ààfin tó ti pẹ́, tó jẹ́ àwọn ancient palace nìbàdàn ní ààfin Ìrẹ́fín jẹ́. Kò sí ààfin tó fẹ́ tóbi tó ààfin nìbàdàn títí di àkókò tá à ń wí yìí. Láì dènà pẹ̀nù, ìlú Òwu ni Ògúnládé ti wá, tó sì bí ọmọ tó ń jẹ́ Ògúndèyí. Ní ìgbà náà lọ́hùn-ún, nígbà tí wọ́n kúrò ní orílẹ̀ Òwu pẹ̀lú ìyàwó àti ọmọ, wọ́n pàgọ́ sí ibi tá à ń pè ní Ìrẹ́fín lónìí. Bọ́ kí ló dé tí wọ́n fi ń pè wọ́n ní Ìrẹ́fín? Kí lorúkọ Ìrẹ́fín? Àwọn alágbẹ̀dẹ mọ̀ pé ibi tí alágbẹ̀dẹ bá ti ń dáná àgbẹ̀dẹ, tí wọ́n ti ń rọkọ, tí wọ́n ń ro àdá, kí ni eérú wọn tán máa ń rù wọ́n, tí wọ́n ń rú, tí wọ́n ń rú iná wọn, iná àgbẹ̀dẹ tí wọ́n ń rù wọ́n, èéfín rẹ̀ á máa pọ̀ lókè, látàrí pé bẹ́ẹ̀ bá délé alágbẹ̀dẹ tó tóbi dáadáa, bọ́n sì ń rú èéfín, rú òfin, èéfín náà fi sọ di ìrúfín. Ìrúfín ni wọ́n ń pè é. Ìrú ìfín, ìrúfín ni orúkọ Ìrẹ́fín gangan jẹ́. Nígbà tí ọ̀làjú dé ni wọ́n sọ di ohun tá à ń pè ní Ìrẹ́fín lónìí. Bí ẹ bá dé Ìrẹ́fín, ẹ béèrè pé ń lọ sí Apẹtẹ. Àwọn méjèèjì jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Akọni alágbára náà ni à ń pè ní Apẹtẹ. Apẹtẹ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìrẹ́fín. Bákan náà, Apẹtẹ tó ń bẹ ní Apẹtẹ tá a mọ̀ sí lọ́nà Àwọ̀tán. Tẹ́ bá ti kọjá Pólì Ìbàdàn, ẹ̀ àìdè Apẹtẹ, àdúgbò kan pọ̀ àtàn pè ní Apẹtẹ. Àwọn náà tún tẹ̀lé sí Apẹtẹ tòní náà. Àwọn méjèèjì ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn méjèèjì jẹ́, yan Apẹtẹ àti Ìrẹ́fín. Mo ti sọ fún wa pé Ògúnládé òun ló bí Ògúndèyí o. Ògúnládé ló bí Ògúndèyí. Ògúnládé gbìyànjú láti jẹ baálẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kò rí orí àpèrè náà dé. Àwọn baálẹ̀ là ń jẹ́ ńbàdàn gbà náà, àwọn náà ni wọ́n yí padà tá tó di Olúbàdàn lónìí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ baálẹ̀ rí ní Ìbàdàn náà la lè pè ní Olúbàdàn lónìí, látàrí pé wọ́n ti yí òpó orúkọ tá à ń pè ní baálẹ̀ padà, wọ́n ti ń di ọba aládé nílẹ̀ Yorùbá lónìí. Ògúnládé gbìyànjú kó jẹ baálẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kò rí baálẹ̀ náà jẹ látàrí ọlọ́jọ́ tó dé. Nígbà tó di ọdún 1912, ọmọ rẹ̀ Ògúndèyí ọmọ Ògúnládé Ìrẹ́fín di baálẹ̀ Ìbàdàn. Ògúnládé gbìyànjú láti di baálẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kò di baálẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ọmọ bíbí inú Ògúnládé tí í ṣe Ògúndèyí ọmọ Ògúnládé, ó jẹ baálẹ̀ Ìbàdàn tí wọ́n sì ń pè ní Ìrẹ́fín. Ìrẹ́fín ni wọ́n ń pè é. Ó di baálẹ̀ Ìbàdàn tó ṣe ẹlẹ́ẹ̀kọkànlélógún tá a mọ̀ sí nọ́mbà 21 ló jẹ́ nínú ipò baálẹ̀ Ìbàdàn. Baálẹ̀ Ògúndèyí yìí kópa ribiribi lórílẹ̀ Ìbàdàn púpọ̀. Ó kópa ipa ribiribi látàrí iléèwé àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn tí wọ́n kọ́kọ́ dálẹ̀ tó jẹ́ iléèwé girama kan. Látàrí iléèwé tó kọ́kọ́ dálẹ̀ Ìbàdàn la mọ̀ sí St. Anne's High Grammar School tó wà ní Mọ̀lété Ìbàdàn. Nígbà tí wọ́n fẹ́ dá Ìbàdàn Grammar School sílẹ̀, Ògúndèyí yìí kópa ribiribi púpọ̀, ó sì fún wọn lówó látàrí pé kíni jagunjagun olówó ni ìran àwọn Ìrẹ́fín o. Nìbàdàn gbà náà, bó o bá ṣe lówó sí, bó o bá ṣe lọ́lá sí, bó o bá ṣe lẹ́rù àti ẹrù sí, àwọn táwọn Ìrẹ́fín táwọn ọ̀pọ̀lọpọ̀ ẹrú ní bẹ lágbàlá wọn gbà náà, ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ ò, torí pé kíni wọ́n níṣẹ́, wọ́n lágbára, wọ́n dẹ̀ tún lóògùn pẹ̀lú. Ògúndèyí yìí ni ó kópa ribiribi látàrí kí iléèwé náà lè di kíkọ́.
Ó sì fún wọn lówó lọ́dún náà lọ́hùn-ún. Báyìí ni ọ̀rọ̀ Ògúndèyí tó jẹ́ tí í ṣe ọmọ Ògúnládé sì jẹ́ ní Ìrẹ́fín Ìbàdàn. Ìrẹ́fín tẹ̀ ń wò yìí nìbàdàn yìí, yàrá tó wà ń bẹ̀ ni yàrá tó lé ní 150 ní yàrá tó wà ní inú Ìrẹ́fín tẹ̀ ń wò yìí. Ó tóbi púpọ̀, ó tóbi púpọ̀. 150 ní yàrá tí ń bẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo ojúlé kọ̀ọ̀kan, yàrá pọ̀ ń bẹ̀ jaburata ni yàrá pọ̀ ń bẹ̀. Bó ṣe jẹ́ nù wò lórí ètò yìí tó wá Ojúlé Yorùbá TV ní ṣókí nìtàn Ìrẹ́fín. Ó jù báyìí lọ, bàbá fẹ́ mẹ́nu bàtàn Ìrẹ́fín dáadáa, a máa sọ̀rọ̀ nípa Òwu ìbùnà ti ṣẹ̀ wá àti jẹ́ kó yẹ pé Òwu ni Ìrẹ́fín ti ṣẹ̀ wá. Kó dùn púpọ̀ kó pẹ́ báyìí, ṣókí náà ń lọ bẹ́ oge. Láì gbára wa lásìkò, Abbas Taiwo Hassan ló kọ mi, Ojútólé ló ń kọ mi. Ẹ mú tún wo sinimá tá a mọ̀ sí Agoro Idẹ, ẹ tún wò ó síwájú dáadáa.
Ààfin tẹ́ ń wò tí wọ́n ti ń ṣe sinimá yìí ni wọ́n ń pè ní ààfin ọba Ìrẹ́fín nílẹ̀ Ìbàdàn. Sinimá tẹ́ ń wò ni wọ́n ń pè orúkọ ẹ̀ ní Agogo Idẹ. Agogo Idẹ ní sinimá náà. Ààfin ọba Ìrẹ́fín wà lára àwọn ibi tí wọ́n ti ṣe sinimá náà pẹ̀lú Igbó Àgàlà nílẹ̀ Ìbàdàn ni wọ́n ti ṣe sinimá náà. Pípele tí àwọn bàbá ti ń sọ̀kalẹ̀ náà ni ẹ wò tí à ń gùn lọ yìí. Ẹnu ọ̀nà ni àwọ̀ tí a ti máa gun àkàbà ń lọ sókè. Ẹ bá sì ń gun àkàbà ń lọ sókè, ibẹ̀ náà ni ibi tí àwọn bàbá ń gbà tí bàbá ń jókòó sí tó ti ń sọ pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn Àjàǹtílé. Ń pẹ̀lú bàbá wa Ẹ̀dá Onílẹ̀ọ́lá pẹ̀lú àwọn tó ń jọ kópa nínú sinimá náà ni ẹ̀ ń wò yìí.
Ọ̀dà ọlọ́lọ́mọ yẹni tó lè pa.
Gbogbo àwọn yàrá tẹ̀ ń wò lọ́kọ̀ọ̀kan yìí ló jẹ́ títí ààfin ọba Ìrẹ́fín. Bákan náà àwọn àga tẹ̀ ń wò yìí àti àwọn ìjókòó tébùrù jẹun tẹ̀ ń wò yìí ti ayé ìjọ́un ni kì í sì táyé òde òní o. Àwọn yàrá kọ̀ọ̀kan tẹ̀ ń wò yìí ló ní ìtumọ̀, ló ní orúkọ wọn àti àwọn tó ń sùn bẹ̀ láyé ìgbà náà. Ẹ ò bó ṣe rí, ibẹ̀ náà ti ṣe sinimá tá a mọ̀ sí Agoro Idẹ. Yàrá náà náà wọ́n ṣí hàn wá. Ẹ náà ṣí hàn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹnu ìloro àti ẹnu ọ̀nà gbolé náà ni ẹ̀ ń wò káàkiri yìí. Ẹnu ọ̀nà táwọn bàbá ń dúró sí tó ti ń ṣe sinimá náà ni ẹ̀ ń wò yìí. Pẹ̀lú mímọ́ yín ọ̀rẹ́ yín Abbas Taiwo Hassan táwọn yẹn mọ̀ sí Ojútólé. Òun náà ni mo wà ní orí ètò yìí. Ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa share, ẹ bá wa comment síbẹ̀. Ẹ àti like yín àti comment yín ni máa múnú ti wá ọdún. Ẹ lè subscribe lórí YouTube channel wa náà, Ojútólé Yorùbá TV náà ló máa gbé wá fún yín. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé, ẹ ṣé.
Balógun Sẹ́ríkì, ẹ tí ẹ lè kí wa mọ́.
Ẹ foríjì wá bàbá, à ń kánjú lọ síbì kan ni.
A ṣe bẹ́ẹ̀ sùn ni, ojú ní nǹkan wa.
Afọ́fọ́n náà lè mọ́wọ́ dúró, afọ́fọ́n náà ìmọ́wọ́ dúró.
Àfọwọ́fọnná bíi ti bó o.
Ẹni tó sì bẹ̀rẹ̀ tí ń dẹ ihò kété kọ̀mọ̀ wípé ọba òkè ó ń dẹ ihò dídí ẹ̀ náà lẹ́yìn. Òjò tó rọ̀, òjò tó rọ̀ tí ọ̀dá, Ọlọ́run lọ́mọ yẹni tó lè pa.
Ojúbọ Ògún nínú ààfin ọba Ìrẹ́fín náà ni ẹ̀ ń wò yìí. Bá a sì tí bí tá à ń náwó sí náà ní gbàgede ààfin ọba Ìrẹ́fín. Gbàgede lẹ́ ń wò ó, ibẹ̀ náà ni à ń sún mọ́, ibẹ̀ là ń sún mọ́. Bá a ti ń súnmọ́ bẹ̀ yín náà, bá wa love, ẹ bá wa share, ẹ bá wa comment síbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ dákun. Ẹnu lóró nu, ẹnu lóró bí n bá fẹ́ wọnú ààfin náà. Ààfin ọba Ìrẹ́fín lẹ́ ń wò yìí o, ààfin ọba Ìrẹ́fín ibẹ̀ lẹ́ ń wò yìí. Bẹ́ẹ̀ yín bá ti ń bọ̀ láti ta tó ti wọlé, bẹ́ẹ̀ bá wo òkè tí a fẹ́ hàn yín níbẹ̀ náà, àwọn ìtẹ́ ẹyẹ lọ́pọ̀ lókè ìtẹ́ ẹyẹ. Wọ́n ní ẹlẹ́ kì í bóńlé jẹ kó bóńlé mu kó dọjọ́ púpọ̀ yẹ̀ rí.
Wọ́n máa lé o, wọ́n máa lé o, àwọn ìjòyè yìí máa lé o.
Àjàǹtíyẹlẹ.
Wọ́n máa lé o.
Àjàǹtíyẹlẹ.
Wọ́n sọ fara ìlú pé tiwọn làwọn ó ṣe.
Àjàǹtíyẹlẹ. Àjàǹtíyẹlẹ.
Wọ́n gbàgbára.
Yóò máa lé o, yóò máa lé o, ọ̀rọ̀ yìí yóò máa lé o, Àjàǹtíyẹlẹ. Sinimá yìí ti pẹ́ púpọ̀, ó ti pẹ́ púpọ̀ díẹ̀. Bí nǹkan bí ọdún 1999 sí ọdún 2001 ni sinimá náà jáde. Ní sinimá náà jáde. Ìyá ibi tí ẹ̀ ń wò lókè ni wọ́n ti ṣe sinimá náà. Bí èèyàn bá dé ibẹ̀, gbogbo ibi tẹ́ ẹ̀ máa wò yẹn lè wo bẹ̀rẹ̀ Mọ́kọ́lá, Òjé, nǹkan nǹkan bí Ìbàdàn ṣe rí pátápátá lẹ́ẹ̀mọ́rí lórí òkè tí ẹ wà yìí.
Ibi tí lókè Ìrẹ́fín bẹ́ẹ̀ bá débẹ̀, ibi tí bàbá ń dúró sí, gbogbo bí Ìbàdàn ṣe rí lèyìn ó mọ̀ wò ń bẹ̀. Bẹ́ẹ̀ bó ṣe rí nù, bó ṣe jẹ́ nù.
Wọ́n jíwó onírú, wọ́n jíwó aláta, wọ́n tó gbẹ̀yìn gba rìbá. Ìyà ń jara ìlú. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Àjàǹtíyelé.
Bákan náà nínú Ìrẹ́fín náà láti ṣalábàápàdé bí wọ́n ṣe ń ṣe ọṣẹ àbùwẹ̀ nílẹ̀ Yorùbá. Bí ẹ bá wo ọwọ́ mi, ẹ rí i pé ohun tó dàbí eérú táwọn olóyìnbó ń pè ní ash ni mo bù dání yìí. Kí náà fi ń ṣe eléyìí? Kì í ṣe eérú tinú àrò, ẹ̀ tí èèyàn ò bá mọ̀ èèyàn ò mọ̀ nù. Èmi náà ṣe pé eérú inú àrò náà fi máa ṣe ọṣẹ dúdú ni, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. Pàdé kòkó nígbà tí wọ́n bá ṣe wa kóró inú ẹ̀ tá mọ̀ tán fẹ́ fi tán wọ́n ṣàyàn tán ń lò fún kòkó tí ń jẹ́ kòkó. Pàdé kòkó tó wá kò ní wọ́n dáná sun. Tán bá ti dáná sun pàdé kòkó yìí tán tí ó ti di eérú tó ti jóná búbú tó di eérú tẹ̀ ń wò nílẹ̀ yìí, ó ní eérú tẹ̀ ń wò lẹ̀ pàdé kòkó lòdì o, ó ní wọ́n fi ń lò pẹ̀lú àwọn nǹkan míì, àwọn àtàwọn nǹkan míì tán fi ń ṣe ọṣẹ dúdú. Bẹ́ẹ̀ tí ń wo lọ́wọ́ mi tí mo bú wọn, ẹ jẹ́ kí n bú sẹ́nu wò, kí n tèsì ẹ̀, kí ẹ jẹ́ kí n wò bó ṣe rí lẹ́nu. Kì í ṣe mọ́jẹ̀lẹ́ o. Ẹ rí i pé ó mú lẹ́nu ṣáṣáṣá ń tiẹ̀ ni. Ẹ jẹ́ kí n kó sí tí mo lè dàjẹ́, ǹgbọ́n ẹ jẹ́ n yẹ̀ wò káwọ́ bó ṣe rí. Tẹ̀tẹ̀tẹ̀ ọ̀tẹ̀ pọ̀, ọ̀tẹ̀ pọ̀ kódà ó jóni lẹ́nu dáadáa, ó ń jónu, ó jónu yún ni pé kì í ṣe eérú inú àrò. Ọṣẹ dúdú ni wọ́n fi eléyìí ṣe. Pàdé kòkó wọ́n sì ń lò pàápàá jùlọ. Eréfin ọlẹ́ṣẹ̀ náà làwọn náà ni wọ́n ń jọ̀hún. Ó ní arákùnrin tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń jọ arákùnrin wa tó ń jọ̀hún. Tó bá ti jọ́ tó ti kúnná lúbúlúbú, àwọn ọlọ́ṣẹ ni wọ́n lò láti fi ṣe ọṣẹ àbùwẹ̀ tí èmi àti ẹ̀yin ń lò nílẹ̀ Yorùbá. Nǹkan fi ń ṣe ọṣẹ àbùwẹ̀ nu, kì í ṣe irú inú àrò ni wọ́n ń lò fún ọ, kì í ṣe irú inú àrò. Lórí ètò yìí tó wà Ojútólé Yorùbá TV náà lẹ́wà, ẹ̀ síléyà, ẹ̀ síléyà. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń fi ọkàn bá wa lọ, ẹ ṣé.